Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá níbi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò Ọmọlẹ́yìn Kristi, ìta máa mú wá fún yín láti iléeṣẹ́ wa níbí, ìyẹn Ìbílẹ̀ Rédíò Online and TV. Mo kí yín káàbọ̀ sórí ètò tòní. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó tún dá ẹ̀mí èmi àti yín sí.
Ṣé Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ẹ̀ tó ń bẹ nínú ayé wa.
Ṣé Bàbá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàápàá jùlọ láti ilé-iṣẹ́ yìí tó tún jẹ́ ká ẹ tún máa gbóhùn wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Ṣé Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ní gbogbo ọgbà ló ń jẹ́ Ọlọ́run fún wa.
Ṣé Bàbá.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá. Mi ò mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì. A dúpẹ́, ẹ má bínú pé mo ní bírèkì ń bẹ̀ yẹn, ẹ má bínú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní wọ́n rán mi létí pé Ìbílẹ̀ Rédíò ó pé ọdún 2 lánàá. Ọlọ́run tóbi lọ́ba.
Ṣé Ọlọ́run.
A fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Ṣé Ọlọ́run.
Àwa tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá. Ẹ jọ mí lójú, ẹ jọ mí lójú gidi gan. Mo fi ọpẹ́ fún Ọlọ́run, mo fi ìyìn fún un nítorí pé ó gba àwọn ènìyàn ẹ̀ ní ààyè láti máa gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lórí gbogbo ohun tẹ́ ń ṣe fún wa, gbogbo bẹ́ ṣe dúró tì wá. Ìyá Ìbàdàn ń dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n lè ṣe. Gbogbo àwọn tó ti wá síbí yìí tẹ́ ti gbé wa lárugẹ, ẹ̀ ṣe. Pàápàá jùlọ àwọn olùṣọ́ àgùntàn, àwọn òjíṣẹ́ Ọlọ́run lọ́tùn lósì tó ń bá wa rìnrìn àjò lórí Ìbílẹ̀ Rédíò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ tòní nítorí pé ó tún dẹ̀mí èmi àtẹ̀yìn sí.
Ṣé Ọlọ́run.
Mo kí gbogbo yín ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa live, mo kí gbogbo àwọn olólùfẹ́ mi tó wà lórí YouTube. Ẹ ṣé, mo dúpẹ́, mo rọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ yìí máa gbọ́ wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ káàbọ̀. A tún ti dé bí a ti ń dé. Ẹ ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run nítorí pé èní ni Friday tó kẹ́yìn oṣù kẹta ọdún 2019. Òun wọn Ọlọ́run láti dá ẹ̀mí èmi àti ẹ̀yin sí. Ìwọ tó wà láyé lónìí kò ń ṣe mímọ̀ ṣe, kì í ṣe nípa agbára ẹ̀, bí kò ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Olúwa fẹ́ràn wa gidigidi. Ipòkípò tó wù ká lè wà, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi ní gbogbo àgbáyé, gbogbo ọmọ Ọlọ́run pátá ni mo pè, àti mùsùlùmí, gbogbo ọmọ Ọlọ́run tó bá jẹ́ orúkọ Ọlọ́run ló ń pè ní òtítọ́ àtòdodo, mo pè yín ní wákàtí ọ̀wọ̀, mo bẹ̀ yín, ẹ dìde. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ ẹ̀ fún ààbò rẹ̀ lórí orí kọ̀ọ̀kan àti ilé wa àtàwọn ọmọ àtẹbí àtara wa, nítorí pé ọ̀pọ̀ ló fẹ́ rí ọjọ́ òní o, ṣùgbọ́n bó ṣe wọn Ọlọ́run ló ń ṣe ọlá ẹ̀. Torí náà mo fẹ́ kẹ́ máa dúpẹ́ bí ṣe ń sọ̀rọ̀, ẹ máa dúpẹ́ ohun tó ṣe fún ẹ. Ìwọ tó tiẹ̀ jẹun, ìwọ ṣáà máa dúpẹ́, nítorí pé àìjẹun ẹ, Olúwa ní ó ní ìrètí wà fún ẹ, nítorí pé o máa jẹ. Ó fẹ́ dẹ̀mí ẹ sí fún nǹkan kan ni. Ìwọ tó tiẹ̀ rí bí sùn, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣe bó ṣe wà láyé, Olúwa ń bẹ fún ẹ. Ìwọ tó tiẹ̀ mọbi tó fẹ́ gbégbà, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ó sì dẹ́mi ẹ sí, ó fẹ́ kó rìnrìn àjò kan ni. Tó bá ti lè ní sùúrù tì, tó bá ti lè fọkàn tì, tó bá ti lè fara tì, tó gbé gbogbo ọkàn rẹ lé Ọlọ́run lọ́wọ́, á mú ẹ débi ayọ̀ ẹ. Ìwọ tó wà nínú ìṣòro kan tàbí kejì, má sọkàn, má sọ ìrètí nù, má ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé àwọn tó ti kú, àwọn tó ti lọ, tí wọ́n bá fún wọn ní àyè láti padà, wọ́n á fi ọpẹ́ fún Ọlọ́run, ṣùgbọ́n kò sí àyè fún wọn láti padà. Ìwọ tí Ọlọ́run fún ní àyè tó dẹ̀mí ẹ̀ sí, ó pa ọ́ mọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún 2019. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Mo máa ń rán yín létí eléyìí. Kò sí ẹni tí ò ní ìṣòro tiẹ̀, kò sí ẹni tí kò ní nǹkan tiẹ̀ tó ń rò, ṣùgbọ́n tó bá ní o ní o jẹ́ ọmọ Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, tó gbé ọkàn rẹ̀ lé, tó gbé gbogbo agbára rẹ̀ lé, tó ń wojú rẹ̀, tó ló ti sọ fún wa, ó ní ká máa sọ pé èmi gbé ojú mi sórí òkè wọn ni, ó ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run àti ayé. Ó ní òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Mo bẹ̀ ẹ́, mo rọ̀ yín ní wákàtí, gbogbo ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi pátá, gbogbo ìlú tó ń kẹ́sì máa gbọ́ mi.
Orí ọ̀fẹ́ ilé ayé ti lu jára. Gbogbo yín ni pátá ni mo rọ̀, gbogbo yín pátá ni mo kí. Ẹ máa fi ọpẹ́ fún Ọlọ́run níbi tí ẹ jókòó sí yẹn, níbi tẹ́ ẹ wà tẹ́ ẹ tí ì jẹun látàárọ̀, níbi tẹ́ ẹ wà tẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ máa sùn sí, níbi tẹ́ ẹ wà yẹn tó ọ̀rẹ́ lé ẹ jáde, níbi tẹ́ ẹ wà yẹn tó ọ̀rẹ́ tó gba gbogbo nǹkan ẹ, níbi tẹ́ ẹ wà yẹn tó ọkọ ẹ lé ẹ jáde, níbi tó wà yẹn táyà ẹ lé ẹ jáde, níbi tó wà yẹn tó tiẹ̀ lẹ́bí ò rárá, o ṣáà rìn kí ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní tó bá ti fún ẹ ní àyè, ó dẹ̀ ní ẹ̀ sí. A sì ní ọjọ́ 2 nínú oṣù yìí, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Oníṣẹ́ àrà ni bàbá mi, tó bá gbèsè ẹ̀dẹ́, kò sí ẹ̀dá tó lè dá iṣẹ́ ọwọ́ rẹ̀ dúró. Tó bá lóun dé, ó dé ni. Torí náà mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo fi orúkọ Ọlọ́run tí mo gbédé lénìí, mo wá polongo Ọlọ́run fún yín ni, mo wá polongo Jésù fún yín ni. Ó máa ṣe, òun ni aláṣepé, òun lọ́ba tí ó máa ń ṣe fún yìí tí kì í sìrègùn. Tó bá lọ bá èèyàn tó bá ṣe é, ó máa máa pariwo ẹni. Tó bá tọ́lọ́run bá ṣe fún ẹ, àjẹmọ́nú ni. Ìtẹ̀yàn bá ṣe fún ẹ níbi tó tẹ̀ tí ń rojọ́ ẹ̀ kiri gan, ọlọ́wọ́ yẹ kí n tán ṣe fún ẹ kó tẹ̀ tún gbọ́ padà lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n ìtọ́lọ́run bá ṣe fún ẹ, àjẹmọ́nú ló máa jẹ́ fún ẹ. Torí náà mo rọ̀ yín, ọ̀rọ̀ wa ò ní pọ̀ jù. Mo fẹ́ ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Gbogbo yín kíbi tẹ́ wà, ẹ jọ̀ọ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí náà Olúwa fi ọpẹ́ fún ọ. Ọlọ́run ni a dúpẹ́, a yìn ọ́ lógo. A dúpẹ́ torí pé o dẹ́mi wa sí. A dúpẹ́ fún ààbò rẹ lórí wa. A dúpẹ́ tó ń jẹ́ Ọlọ́run fún wa. A dúpẹ́ tó ń gbọ́ àdúrà wa, pàápàá jùlọ lórí gbogbo ohun tó ń ṣe fún wa ní oṣù kẹta ọdún yìí. Ọlọ́run ni a dúpẹ́. Àwa tún dúpẹ́ ìta ń ṣèrètí lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run ni, nítorí pé a mọ̀ dájú pé ó ti sọ pé orúkọ Ọlọ́run aláṣepé ni orúkọ rẹ̀. Àwa mọ̀ dájú pé o máa ṣe. Torí náà a fi ọpẹ́ fún ọ, a fi ìyìn fún ọ, pàápàá jùlọ lórí ìbílẹ̀ rédíò. Ọdún kejì rẹ̀ kì ọdún 2 kò ń ṣe kékeré ìrìn, ṣùgbọ́n a dúpẹ́ Olúwa. Ìjì ń jà lọ́tún, ó ń jà lọ́sì, ṣùgbọ́n òun iléeṣẹ́ náà ó dúró ṣanṣanṣan. Ọ̀tá gbógun, ṣùgbọ́n ìwọ ni Ọlọ́run, ìwọ lọ́ba tó gbin iṣẹ́ rẹ, ìwọ lọ́ba tó sọ̀kalẹ̀, ìwọ lọ́ba tó wà nídìí àrò. Ọlọ́run ni a fọpẹ́ fún ọ. Gbogbo àwọn tó ti lò nílé iṣẹ́ yìí, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbogbo àwọn tó sì máa lò, àwọn kan sì ń bọ̀ tó sì máa lò, Olúwa a dúpẹ́ lọ́wọ́ rẹ. Àwọn tó ń lò lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ní oore ọ̀fẹ́ la rí gbà. Torí náà a fi ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ni a dúpẹ́, a yìn ọ́ lógo lórí gbogbo ohun tó ṣe fún wa lórí iléeṣẹ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá business sílẹ̀, Olúwa a dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbogbo àwọn olólùfẹ́ tó ń dúró tì wá, tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbogbo àwọn tó ń gbọ́ wá ṣe ètò yìí, tó ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé ibìkan iléeṣẹ́ kan jẹ́ ìbílẹ̀ rédíò, Ọlọ́run a dúpẹ́ torí pé ẹ̀mí mímọ́ rẹ ló wọnú wọn. Olúwa a dúpẹ́, ẹ̀mí mímọ́ ò ṣe o. Títí ni ọpẹ́ wa lọ́dọ̀ rẹ Olódùmarè. A dúpẹ́ fún ààbò rẹ lórí wa. Òun wa jáde láyọ̀, òun wa wọlé láti àlàáfíà. À ń jẹ, à ń rí jẹ, à ń rí mu, à ń rí ná, à ń rí lò. Ibi tó tẹ̀ kù díẹ̀ káàtó sí, o sì dẹ́gbẹ́ wa sí, o dá ààbò rẹ bò wá. Ó wá ṣe pàtàkì jùlọ, o daṣọ àṣírí bò wá. Ayé ò rígi wa. Ọ̀pọ̀lọpọ̀ máa ń wò, wọ́n ń wá bó ṣe ń ṣe, ṣùgbọ́n ò fi àyè gbà wọ́n. Òun jẹ́ Ọlọ́run fún wa. Ó daṣọ àṣírí bò wá láti orí ìtẹ́, ó dá ààbò rẹ bò wá, ó pa wá mọ́, ó pèsè fún wa, ó lànà fún wa, ó gbé wa lékè, ó gbèjà wa jà, ó wò wá sàn, ó tú wa sílẹ̀. Ọlọ́run ni a fi ọpẹ́ fún ọ. Mélòó ni ká wí, mélòó ni ká sọ, bí kò ṣe kí a máa fi ọpẹ́ fún ọ. Olúwa, mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Títí ni ọpẹ́ mi lọ́dọ̀ rẹ Olódùmarè, nítorí gbogbo ògbà, gbogbo wákàtí àti ìṣẹ́jú ló ń jẹ́ Ọlọ́run fún mi. O ò fi ara pamọ́ jẹ mí níyà, òun bá mi sọ̀rọ̀, òun fi àmì hàn. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ ibi tó o bá mi dé o. Mo dúpẹ́ agbára tó o gbé wọ̀ mí. Mo dúpẹ́ orí ọ̀fẹ́ rẹ tó ń bẹ nínú ayé mi. Mo dúpẹ́ gbogbo àwọn tó o lò lórí ìrìn àjò ní Olúwa, nítorí pé tí kò bá sí ìwọ Ọlọ́run, mi ò lè jókòó síbí. Ìwọ lọba tó ṣiṣẹ́ rẹ. Mo fi ọpẹ́ fún ọ ní ìgbà gbogbo ni mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run mi, nítorí pé ìwọ ni Ọlọ́run mi, ìwọ ni ọba, ìwọ ni bàbá mi, ìwọ ni atófara tì mí, ìwọ ni ọba tó tó gbójúlé, ìwọ lọba tó tó fẹ̀yìntì, ìwọ lọba tí kò ṣeun tì rí, aládé wúrà, gbòǹgbòjúlé Jésè, ọba tó ń jèmi ni má ṣe bẹ̀rù, òun ọmọ níṣẹ́ fi àyà tí Ọlọ́run àánú. Mo fi ọpẹ́ fún ọ, mo fi ìyìn fún ọ lórí gbogbo àwọn tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀. Olúwa o ṣeun. Lórí gbogbo àwọn tó ń ràn wá lọ́wọ́ lórí ètò, Olúwa o ṣeun. Lórí gbogbo àwọn tó dúró tì wá lórí ètò, Olúwa o ṣeun. Lórí gbogbo àwọn àlejò tá a ti gbà lórí nínú ilé iṣẹ́, Olúwa o ṣeun. Àwa bẹ̀ Ọlọ́run, mo bẹ̀ ẹ́, kò sí ohun tó lè ṣe. Bàbá mi, wọn ló ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ lọ́dún kejì báyìí. Lórúkọ Jésù, Olúwa wá ṣe ìyanu, Olúwa wá jẹ́wọ́ agbára rẹ̀, má dáwọ́ ìyanu rẹ̀ dúró. Ìwọ ló pè wá sínú ilé iṣẹ́ ìyẹn Ọlọ́run ni. Mo bẹ̀ ó ti ní kí n máa bèrè ohun tí mo bá fẹ́, Olúwa máa fún mi. Onítorí pé ọmọ aláṣẹ mo ní kí n pàṣẹ. Òní ni mo sọ ní wákàtí òní gbogbo àgbáyé, nítorí afẹ́fẹ́ kì í fẹ́ kó má.
Kòjòkó lára. Mo bẹ̀ Ọlọ́run lórúkọ Jésù, Olúwa gbé olùrànlọ́wọ́ dìde fún wa, gbé olùrànlọ́wọ́ dìde fún iléeṣẹ́ yìí.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa, má jẹ́ kó sú wa o, má jẹ́ kó rẹ̀ wá, lójú tí àwọn ọ̀tá wa, gbé wa lékè Ọlọ́run mi.
Àmín. Àmín Ọlọ́run. Àmín Jésù. Àmín Ọlọ́run.
Adúpẹ́ àyàn lógo, adúpẹ́ ọjọ́ tòní, a ó máa dúpẹ́ títí láéláé ni.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Àmín.
Ọlọ́run mi, ó dọwọ́ rẹ̀ yìí tó kù kí oṣù yìí parí, kò sí ohun tó lè ṣe. Ọlọ́run ìyanu, ní orúkọ Jésù, yà wá lẹ́nu ayọ̀.
Àmín Ọlọ́run.
Lànà fún Ọlọ́run mi, ojú má jò tì wá, ọ̀tá má jò yọ̀ wá, má jẹ́ káyé ṣe sí ọ̀sìn wa.
Àmín. Àmín Jésù. Àmín.
Ọlọ́run, ìwọ la gbójúlé, ìwọ la fẹ̀yìntì lórúkọ Jésù kẹsàn-án, má jò yẹ̀ níwájú rẹ̀.
Àmín Jésù.
Ohun tó máa dé tá máa fi ọ́lẹ̀ lọ sí òrìṣà lórúkọ Jésù, má jò dé bá wa.
Àmín Jésù. Àmín Ọlọ́run.
Ọlọ́run ni Ọlọ́run ọba tó ní agbára, ìwọ ni ọba tí agbára ní ayé ìyá àti lọ́run ń bẹ ní ọwọ́ rẹ̀. Bàbá mi, mo ké pè, mo sọ̀kalẹ̀ sí àárín wa.
Àmín Jésù.
À ń lọ nínú ètò náà, àmọ́ bá wá yà wá sí mímọ́. Gbogbo àwọn ohun ètò yìí dọwọ́ ìrora mi, yà wọ́n sí mọ́. Ẹ̀mí mímọ́ wọlé wá lórúkọ Jésù, wá gbé wa wọ̀. Gbogbo etí tó ń gbọ́ mi ní wákàtí, bá mi yà wọ́n sí mọ́.
Àmín.
Olúwa, bá mi ṣí ọkàn wọn payá. Ọ̀rọ̀ tá ń sọ lẹ́nìí, ìwọ̀nba gbèsè wò kó kéré wọn ní orúkọ Jésù, jẹ́ kó ṣe tuntun ní ayé wa. Ó ṣe Ọlọ́run tiwa, máa sìn wá lọ. Ó ṣe Ọlọ́run Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín.
There is a language the heaven sings. There is a chorus the angels shout. I am privileged to join them sing. Hallelujah. Hallelujah. There is a language, there is a language the heaven sings. There is a chorus the angels shout. I am privileged Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè bọ́ lọ́wọ́. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè lọ́wọ́. Mo gbé ọ̀gá o, nítorí náà máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi nínú. Máa jọba lọ, Olúwa. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé o, àdúpẹ́ o, ibi tẹ́ mú wa lọ. Thank you, Lord Jesus. Ẹ ṣé ibi tẹ́ bá dé o, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa. Olúwa Ọlọ́run alágbára, fi ọpẹ́ fún ọ.
Ó ṣé Ọlọ́run.
Adúpẹ́, àyìn ológo. Adúpẹ́ nítorí pé o ò fi ìgbà kan fi wá sílẹ̀.
Ó ṣé Bàbá.
Adúpẹ́ ibi tó ti ń bá wa bọ̀, adúpẹ́ ibi tó bá wa dé, àwa adúpẹ́ ibi tó ń bá wa lọ.
Ó ṣé Ẹ̀mí mímọ́. Ó ṣé Bàbá.
O ṣé Ọlọ́run, títí ní ọpẹ́ wa lọ́dọ̀ rẹ Olódùmarè.
Ó ṣé Ọlọ́run. Ó ṣé Bàbá. Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀mọ́ túbọ̀ máa fi wá sáyọ̀ ọpẹ́.
Àmín Jésù.
O ṣé Ọlọ́run tiwa, Jésù Olúwa wa.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Ká tó máa lọ sí ọ̀rọ̀ ìyànjú tí mo mú wá lénìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, olùṣọ́ àgùntàn mi, Prophet Kúnlé Ọmọjúà, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ẹ ṣé, ẹ kú ìdìde àná sà, àkúṣe Olúwa. Olúwa dúró tì yín, Olúwa ò ní fi yín sílẹ̀, ojú ò ní tì yín, ẹ kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ìjọ Olúwa tó Olúwa gbé lọ́yìn lọ́wọ́ lórúkọ Jésù kò ní dàrú, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní bàjẹ́. Olúwa mú wa débi ìyè àti agbára. Ìjọba òun gbogbo àjọ ńlé lórúkọ Jésù, àjọ fìjọba òun ṣèrèjẹ. Ẹ kú dìde gbogbo ẹ̀yin olùṣọ́ wa, ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, pàápàá jùlọ ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run wa tá à ń lò níbi, à ń retí yín o. Àmọ́ èyí tó dé tẹ́ fi dákẹ́ sọ̀hún, ṣùgbọ́n Jésù ń bẹ fún yín. Gbogbo ohun tó jẹ́ òkè ìṣòro ìjọ Ọlọ́run á sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Olúwa fi yín lọ́kàn balẹ̀, ojú òní tì yín. Gbogbo ẹni tó èmi ò gbọ́, èmi ò tí ì rí kà nínú Bíbélì tí mo ti ń kà pé ẹni tó bá Ọlọ́run rìn ebi parí.
Àmín. Mhm.
Lórúkọ Jésù, ebi ò ní pa yín.
Àmín.
Lórúkọ Jésù, ebi ò ní pa yín, ebi ò ní pa ìjọ Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo ìjọ tó ń wá ibi táwọn ti máa sìn lótìtọ́ àtòdodo, lórúkọ Jésù, ẹ máa pèsè àyè fún wa.
Àmín Jésù.
Olúwa fi ìjọ rẹ̀ lọ́kàn balẹ̀, á fi wá lọ́kàn balẹ̀, ojú ò ní tì wá, àjọ sin Ọlọ́run gbadé ìgbadé ògo.
Àmín. Àmín. Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́. Nígbà tí lọ́sẹ̀ tó kọjá mo sọ fún yín pé a fẹ́ sponsorship lórí program yìí, mo fẹ́ rán yín létí. Tá bá tún parí, ká tó parí ètò, màá tún rán yín létí. Ẹ pè nọ́mbà yìí: 0074593537999. Màá tún pè fún yín láàárín ètò yìí. Ẹ èyí tó bá wù yín nínú program tẹ́ bá fẹ́ sponsor iṣẹ́ Olúwa ni, ẹ pè nọ́mbà yìí. Tẹ́ bá ti pè é, tẹ́ bá pè outside London, ẹ fi +44 síwájú ẹ, 07459353799. Tẹ́ bá ti pè é, ìyá Ìbàdàn náà máa gbé. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ ṣe. Ìwọ tó òun tó lọ ń ṣe irun, tó jẹ́ mobile hairdresser, ara advertisement, bá wọn sọ̀rọ̀, wọ́n á wò ṣe fún ẹ. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ká jọ gbé iṣẹ́ Olúwa ga. Ẹ wá, ẹ tiẹ̀ pè, ẹ tiẹ̀ bá wọn sọ̀rọ̀, ẹ gbọ́ ohun tó fẹ́ wí. Olúwa dúró tì yín, Olúwa bùkún fún yín, Olúwa pèsè fún yín, Olúwa ràn yín lọ́wọ́.
Àmín Jésù. Àmín. Àmín Jésù.
Ẹ wò ó, bí wọ́n bá ti ń pe Olúwa, ẹ wọ́n parọ́ ni o, wọ́n sòótọ́ ni, ìwọ tiẹ̀ ṣe tiẹ̀, nítorí pé ìjọba ọ̀run ni wọ́n lé tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ẹni tó ń parọ́, ilé ayé yìí náà ti máa gbẹ̀san wọn.
Mm.
Olúwa kó dáríjì wa, kó ṣàánú fún wa.
Àmín Jésù.
Olúwa kó gbéṣẹ́ ọwọ́ wa ga, ojú kó má tì wá, Olúwa kó wà pẹ̀lú wa, kó gbaṣẹ́ wa ṣe.
Àmín. Àmín Jésù.
Èyí tí mo wá fún ilé nìyí, kí ló dé tá a kì í fẹ́ máa dáríjì ara wa? Kí ló dé tá a tiẹ̀ yarí kanlẹ̀?
Tá a fẹ́ máa dáríjì ara wa? Ká tó máa tẹ̀síwájú, ẹ gbọ́ ìfilọ̀ yìí.
Ó gbilẹ̀ káàkiri àgbáyé, ó rẹ̀ dòdò, ó dùn wò, ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. Ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń pè délé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn, eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹ gbé gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. Lọ́gán ní gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe. Ìbílẹ̀ rédíò and tẹlifíṣàn tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ rédíò and tẹlifíṣàn tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ rédíò láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́. Ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ rédíò and tẹlifíṣàn tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò Ọmọlẹ́yìn Kristi tá a mú wá fún yín láti Ìbílẹ̀ rédíò online and TV. Mo kí yín gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ̀yin tẹ́ máa gbọ́ wa later, gbogbo ẹ̀yin ará mi tẹ́ wà lórí YouTube. Ẹ ṣé, ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kí ló dé tá a kì í fẹ́ máa dáríjì ara wa? Ẹlòmíì èèyàn á ṣe ẹlòmíì, wàá dẹ̀ máa gbọ́ tí ọmọ Ọlọ́run máa sọ pé láéláé mi ò lè dáríjì. Ó dẹ̀ péré lọ́mọ Ọlọ́run. Ẹ gbé Bíbélì yìí, mi ò ní sọ torí nǹkan tí mo fẹ́ sọ pọ̀, ṣùgbọ́n díẹ̀díẹ̀ la máa mú, nítorí nǹkan tó papọ̀ mọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ ó pọ̀ gan-an. Ìdáríjì tá a bá dẹ̀ ìwọ tó sọ pé ò ní dáríjì yàn, that means pé ìwọ fúnra rẹ̀ gan ò dáríjì ra ẹ̀. Tó bá ti pinnu ọlọ́kàn ẹ pé ò ní dáríjì lágbájá, ìwọ fúnra ẹ gan wà nínú ìgbèkùn ò dáríjì ara ẹ. Torí gbogbo ìgbà tó bá ń rẹ́ni tó sọ pé ò ní dáríjì, ẹrù kan ló gbé sórí tó dẹ̀ mọ̀ pé ẹrù wà lórí ẹ. Ìjọ tó bá sọ ẹrù yẹn kalẹ̀, ìjọ yẹn nìtura dé báyìí. Example wà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, torí ẹni ọmọ alágídí paraku ni mí, mo ní agídí gidi gan. Tí bá ti sọ pé no, kò sẹ́ni tó lè sọ yes. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa dá sèré ẹ̀ fún mi, ó dẹ̀ jẹ́ kí n mọ̀, ó dẹ̀ ń sọ fún mi, mo ń fetí ara mi gbọ́, kò rán èèyàn kankan sí mi. Mo sọ fún yín gbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, mi ò kí ń lọ kiri, inú yàrá mi mo ti máa ń bá Ọlọ́run mi fà á. Ó dẹ̀ ń sọ fún mi pé àfi tí n bá dáríjì ẹni tí mo ní mi ní dáríjì yìí. Odindi ọdún 2 mo fi fìyà jẹ ara mi, láì jẹ́ pé èèyàn kan fìyà jẹ mí, torí pé mo ní mi ò ní dáríjì. Ìjọ tí mo dáríjì, ọjọ́ kan tí mo dáríjì ẹni tí mò ń sọ yìí, ọ̀sẹ̀ yẹn mi ò mú jẹ. Ọlọ́run bẹ̀rẹ̀ sí, ó wá bẹ̀rẹ̀ iṣẹ́ àrà láyé mi. Tó náà mo pe gbogbo yín, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tá à ń sọ lénìí. Kí ló dé tá a fẹ́ máa dáríjì? Gbogbo wa a máa ń ṣẹra wa, ṣùgbọ́n tí èèyàn bá ti ń dàgbà, ó máa ń yẹ, mi ò mọ bá ṣe pòwe yẹn, ó máa ń yógun jà. Ẹ ṣe ìyá Àbàdàn. Tó bá ti gbéyàn kan sínú láti ọdún 10 tó lóòní dáríjì, ṣó ti mọ ọdún tó fi ń ru ẹrù yẹn? Ọdún 10 ló fi ń ru ẹrù ẹni yẹn. Ẹni tó dẹ̀ wá ń bínú sí ìyẹn gọ́dẹ̀ bá tẹ̀ wọ́n tí kò ń ṣe ẹ̀ mọ́, ayé yẹn ń da, ìwọ́dẹ̀ ń rẹrù kiri. Ẹgbọ́n kan tí Bíbélì, ẹ lọ sí Psalm 51, torí ìwọ tó péré lọ́mọ Ọlọ́run, ó péré lọ́mọ onígbàgbọ́, gbogbo ìgbà ló ń lọ church, gbogbo ìgbà ló wọ́n á lé ẹ gan ni kó tó máa lọ lé ẹ, ṣùgbọ́n ò ní ẹ̀mí ìdáríjì. Wàá tún báyọ̀ jà ní church, Olùṣọ́ àgùntàn àbí pásítọ̀ àbí ẹni tí Ọlọ́run fi síbẹ̀ gẹ́gẹ́ bí olórí, wọ́n á tún pè yín pọ̀ pé kó parí ẹ̀, inú ẹ̀ á dẹ̀ le koko. Ọlọ́run wo ló wá ń bá nínú chọ́ọ̀chì yẹn bí tá a fi lé Olúwa pè? Ọlọ́run wo ló wá ń bá bẹ̀? Fúnra ara ẹ̀ báyìí ni kò béèrè béèrè yẹn lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ la fi dálé ayé. Bàbá ti sọ á balẹ̀ síbì kan, tó bá jẹ́ tiẹ̀ ni kò mú. Mi ò wá síbí láti wá bú èèyàn kankan, ṣùgbọ́n mo wá láti wá sòótọ́ iṣẹ́ tọ́lọ́run rán mi ni. Wàá mú ìtó bá jẹ́ tiẹ̀, wàá mú ìtó bá jẹ́ tiẹ̀, wàá ṣe àtúnṣe kí ọ̀nà kó lè là. Ọlọ́run tá ló ń pè, Ọlọ́run tá ń pè, ó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa ló jẹ́ kó sá kúrò lẹ́gbẹ̀ẹ́ wa, ṣùgbọ́n ó wà pẹ̀lú oore ọ̀fẹ́ la ṣì ń jẹ. Ẹgbọ́n kan tí nígbà tó bá ìwọ ọmọ Ọlọ́run, Psalm 51 yẹn, ẹlòmíì lè kà lórí omi, ẹlòmíì lè kà ní tó ti ń jẹun, ṣùgbọ́n inú ẹ̀ kò dá, ó ní èèyàn kan tó dì sínú. Àní kò sí àyè fún wa láti kà tán, láti kà. Mo kàn mú méjì, mo mú Psalm 51, ẹ lọ sí verse 9. Ó ní pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi. Ìwọ tó sọ kó pa ojú ẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀, oníkọ́lọ́hún dáríjì ẹ̀, kó dẹ̀ pa ojú ẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ò pa ojú ẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ ọmọlàkejì ẹ tẹjọ́ ń jókòó nínú church. Kí wọn kí ó sì nu gbogbo àìṣedédé mi nù kúrò. So ó sì ń bẹ Ọlọ́run bẹ̀ yẹn, ó ò nu àìṣedédé ọmọlàkejì ẹ tó ṣẹ̀ kúrò, ó ò dẹ̀ pa ojú ẹ mọ́ kúrò lẹ́ṣẹ̀ tó ṣẹ̀, ṣùgbọ́n oníkọ́lọ́hún kó pa ojú ẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ tiẹ̀. Kò lè ṣiṣẹ́, it doesn't work like that. Wàá dáríjì ọmọlàkejì ẹ so that Ọlọ́run á pa ojú ẹ̀ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ tiwọ́. Ẹgbọ́n kan tí 10 sọ, ó ní dá àyà tuntun sínú mi Ọlọ́run. Oníkọ́lọ́run dá àyà tuntun sínú ẹ̀, but nínú àyà yẹn ọmọlàkejì ẹ tó ń bínú sí, tó ò dáríjì yẹn, ó gbèrú. Ṣé wọn pọ́n ṣì wà ní ọkàn ẹ̀, ó dẹ̀ wà lórí torí ẹni yẹn ibi tó ti ń bá Ọlọ́run sọ̀rọ̀ tó ń ka Psalm 51, ẹni yẹn bá yọ sórí pẹ́rù ẹ̀ tuntun dọ́bù. Ó ní kí ó sì tún ọkàn dúdú ṣe sínú rẹ̀. Ọkàn ẹ̀ ò mọ́ sí ọmọlàkejì ẹ̀, ó ò dáríjì ọmọlàkejì ẹ̀. Èmi náà ti wá rí sí pé tí èèyàn ò bá dáríjì ara ẹ̀, ó difficult láti dáríjì ẹlòmíì. So òun láti dáríjì ara ẹ̀ fúnra rẹ̀. Tó bá ti dáríjì ara ẹ̀ tí ọkàn ẹ̀ mọ́, tó wo ọwọ́ ẹ̀ torí pé ó mọ́, tó ò fìyàn sínú, tó ò pretend pẹ̀lú èèyàn, wàá rí pé àti dáríjì ọmọlàkejì ẹ̀ ó máa easy. Gbogbo nǹkan là ń bèèrè lọ́wọ́ Ọlọ́run, àníkọ́lọ́run dáríjì wá. Ìwọ dáríjì ẹnìkejì ẹ̀, tó dẹ́ni tó dáríjì yẹn, Olúwa mọ́ ní àwòrán ara ẹ̀ ní èèyàn bíi tiẹ̀ ni. A mọ̀ pé àwọn kan máa ń ṣe nǹkan tí ò dáa fún wa. Ẹlòmíì wọ́n gbọ́kọ ẹ̀, ẹlòmíì wọ́n gba ìyàwó ẹ̀, ẹlòmíì wọ́n gba nǹkan lọ́wọ́ ẹ̀, ẹlòmíì wọ́n gba lójú, ẹlòmíì wọ́n rẹ jẹ, ẹlòmíì oríṣiríṣi. Ẹ rántí pé Bíbélì ní ká tún gbàdúrà fáwọn ọ̀tá wa. Nǹkan tí Jésù sọ nìyẹn. Gbogbo àwa èèyàn èèyàn èèyàn, gbogbo nǹkan wọ̀nyí ló ṣe ní a find difficult láti ṣe, a fẹ́ ṣe, a dẹ̀ fẹ́ gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run. Àwọn áńgẹ́lì gan tó ń bá wa ṣiṣẹ́, àwọn ẹ̀gbọ́n wọn ti káwọ́, òun kàn ń wò wá ni, because gbogbo wa pátá, àtẹ̀mí náà, gbogbo wa là ń ṣe ìfẹ́ inú ara wa. Gbogbo wa pátá, kò yẹ nìkan kan sílẹ̀, ṣùgbọ́n olúkálukú nínú ọkàn ẹ̀ ó mọ level tó ń dé nípa ká má dáríjì èèyàn. Ẹlòmíì á ṣe tó jẹ́ pé á ba nǹkan jẹ́ fún ọmọlàkejì yẹn, ó dẹ̀ wá rò pé inú ẹ̀ máa dùn. Tó bá dé stage kan, gbogbo tó ṣe yẹn á wá bá ẹ lórí ìjókòó. Mo máa ń sọ fún yín, gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ṣọ́ra, torí gbogbo ẹ̀ ló ní èsì, gbogbo ẹ̀ ló ní èrè. Tó bá jẹ́ dáadáa ni, ẹ tẹra mọ́, máa ṣe, ó ní èrè. Tó bá jẹ́ búburú ni, ó ní èrè. Ẹ tún wá gbọ́ nǹkan tí Éfésù, ẹ lọ sí Éfésù 4, torí inú Bíbélì mo ti èmi náà kà á ní o, mo kà á báyìí, mo ní à ó tiẹ̀ ti dá báyìí. Nǹkan tí Éfésù 4:32 sọ, ó ní ẹ máa ṣoore fún ọmọlàkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ yọ́nú sí wọn, dáríjì wọn. Ìwọ tó gba ọkọ ẹ, dáríjì, because o mọ ohun tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ.
Tí Ọlọ́run bá fi tó fẹ́ ṣe fún orí kọ̀ọ̀kan àwa tá à ń tẹ̀ ń gbọ́ mi àtẹ̀mí gan, tọ́lọ́run bá fi tó máa ṣe fún wa ní ọ̀la tó bá fi hàn wá, a ní lọ ṣọ́ọ̀ṣì mọ́ o, a ní lọ sí mọ́ṣáláṣí mọ́, torí Ọlọ́run ti fi hàn wá bá jókòó lé. Kò fi hàn nítorí máa ṣe fún ẹ̀dá kọ̀ọ̀kan tó wà lórí ilẹ̀ alàyè, kò fi hàn èèyàn kan. Ó lè sọ pé òun máa ṣe báyìí, ṣùgbọ́n ìgbà tó máa ṣe kò fi hàn èèyàn kan. Á fún ẹlòmíì ní message láti 2010, ẹnìyẹn sì ń ṣèrètí dìsín. Ọlọ́run ló mọ ohun tó bó ṣe máa, olúkálukú ló ní ìgbà àtàsìkò tiẹ̀. Ẹ jẹ́ ká dáríjì ara wa. Àìní dáríjì ọmọlàkejì ó ń dènà àdúrà wa o, ó dẹ̀ ń dènà, ó ń dènà ohun tí Ọlọ́run ní fún wa. Nítorí nígbàkúgbà tí ẹni tá a kọ̀ tá a ò dáríjì ẹ bá kọjá báyìí, gbogbo àdúrà tá ti ń gbà láti jọ Monday ló bá tán síbẹ̀, torí ìbínú yẹn á kàn gbé wọ ni. Gbogbo nǹkan tó ti béèrè lọ́wọ́ Ọlọ́run, tó ti pákéjì, ó ti sí ilẹ̀ kó kàn fi stamp sí ẹni tó kọ̀ tó lónìí dáríjì yẹn ló bá kọjá wájú ẹ, wàá bá gbé envelope yẹn lẹ̀. Àwọn tó bẹ̀rẹ̀ again Monday. Ẹ jẹ́ ká dárí ẹ, ó ní ẹ máa súre fún ọmọlàkejì yín, ẹ yọ ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti ń dáríjì yín. Ọlọ́run dáríjì wa. Tí Ọlọ́run bá ní pé kóun máa sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró ní gbogbo wa? Kò sẹ́ni tó lè dúró. Torí ẹlòmíì nǹkan tó ṣe, ní tó ń ṣe fún ọmọlàkejì ẹ̀, tí Ọlọ́run bá ní bó ṣe ṣe yẹn instantly yẹn, òun fẹ́ dá sèríà fún ẹ. Àwọn èèyàn kan máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ṣẹ̀. Ọlọ́run dáríjì wa, ó ń dáríjì wa, ó dẹ̀ ń yọ́nú sí wa. Tó bá yọ́nú sí wa, kò ní sóore ọ̀fẹ́ lórí wa. Oore ọ̀fẹ́ là ń la rígbà tá fi ń yọ̀ sọ́lọ́run lọ́rùn. Ṣùgbọ́n tí mo mú wá lẹ́yìn, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká dá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó wù kó lè ṣe, tó wù kó lè ṣe fún ẹ, tó wù kó lè ṣe tó burú jáì tá àti ẹ̀ gbọ́dọ̀ etí ò gbọ́dọ̀ gbọ́. Lẹ́yìn mo mú wá, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí ẹ, Ọlọ́run tó ní ìgbà àtàsìkò ẹ, Ọlọ́run tó ní afẹ́fẹ́ tó ń fẹ́ símú tí kò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ, Ọlọ́run tó mú ẹ tó fi rìn lórí ilẹ̀ alààyè, tó ń lọ tó ń bọ̀. Mo fi Ọlọ́run yẹn, orúkọ Ọlọ́run náà mo wá fi bẹ̀ ẹ́ lónìí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo fọlọ́run bẹ̀ ẹ́, dáríjì ẹni tó bá ṣẹ̀ ẹ́. Dáríjì everybody tó bá ṣẹ̀ yín. Sọ ẹrù yẹn kalẹ̀. Ó yẹ kọ́rùn ti máa wọ̀ ẹ́ látijọ́ yìí. Ó yẹ kọ́rùn tiẹ̀ máa wọ̀ ẹ́ ni. Torí tó bá ti ronú kan ẹni tó ṣẹ̀ ẹ́ yẹn, it's like you are going back to the beginning. Nígbà wo la fẹ́ ṣe yẹn gbà? Ìjọ wo la bẹ̀rẹ̀ 2019? Ẹ wò, à ń lọ mọ́ṣù kẹrin. Ìjọ wo ló fẹ́ dáríjì ẹni yẹn? Ẹ jẹ́ ká lọ sí Matthew 6. Mo mú wá fún yín ni, mi ò fẹ́ dàrú mọ́ yín lójú, mo fẹ́ kó yé yín sódà kẹ́ lè mọ ohun tẹ́ ń ṣe. Ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀ ní dáríjì èèyàn, kẹ́ lè mọ nǹkan tẹ́ ń ṣe. Matthew 6:12. Matthew 6:12. Nǹkan tó sọ, dáríjì gbèsè, dárí ìgbèsè wa jì wá. Ìyẹn mì pé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí àwa ti ń dárí jì àwọn tó jẹ wá ní gbèsè. Dárí ìgbèsè wa jì wá. Gbogbo wa, ẹlòmíì wọ́n jẹ́ lówó, ọ̀nà tó fẹ́ gbé owó yẹn gbà pé màá gbowó mi lọ́wọ́ ẹ̀, oríṣiríṣi ló wá ń ṣe. Wọ́n tó lè jẹ̀yàn lówó tó ń sá káàkiri, fọkàn ẹ balẹ̀, bẹ Ọlọ́run kò dẹ̀ bẹni tó jẹ ní gbèsè. Bẹ Ọlọ́run kò dẹ̀ bẹni tó jẹ ní gbèsè. Gbogbo wa pátá níbi iṣẹ́ ni, ẹlòmíì wọ́n kó ba níbi iṣẹ́, dáríjì ẹni tó kó bá ẹ, because o mọ ibi tọ́lọ̀ mú ẹ. Tèmi ni pé o máa tẹnumọ́ fún yín, o mọ ibi tọ́lọ̀ mú ẹ lọ. Ẹni tó kó bá ẹ yẹn, ó fi àyè gba èṣù láti lo òun ni. Ọmọ Ọlọ́run dẹ̀ ni wọ́. Gbogbo Ọlọ́run dá ní àwòrán rẹ̀. Torí náà ni ó ṣe dá, ẹ má jẹ́ ká máa gba èṣù láyè.
Ẹ bá wá ṣe tán, àyè wá lè ṣù ní owó ló gbà láyè tó bá ti gbede, ó yẹ kó mọ̀. Tó bá jọmọ Ọlọ́run òtítọ́ àtòdodo, tó bá ti ń gbé àwọn ìwà tí ò yẹ kó máa bá lọ́wọ́ ọmọ náà, tó bá ti ń dé, tó bá ti ń rìn, wàá yẹra fún, wàá sọ fáwọn tó wà ń bẹ̀ ní lọ́dọ̀ kọ́ ni kó bá wọn ṣọ̀rẹ́. Tó bá bẹ́ẹ̀ ṣọ̀rẹ́, fi wọ́n lẹ̀, wọ́n ń ṣe ọ̀rẹ́. Gbogbo wa pátá, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìdáríjì nínú. Ẹlòmíì, ọmọ ẹ̀ gan ló tiẹ̀ ṣẹ́, ọmọ tó bí nínú ẹ̀, ìwọ ló bí ọmọ ẹ̀, ó dẹ̀ ṣẹ́, ló bá lòní dáríjì àsìyá. Mother's Day ní Sunday, mo fẹ́ fún yín ní homework kẹ́ ṣe. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ lọ́wọ́ báyìí, tẹ́ lọ́mọ yín ṣẹ̀yìn, ó ṣẹ̀yìn, nǹkan tó ṣe ẹ̀ tí ẹ̀ lè sọ síta, ẹ̀ẹ́dẹ̀ ní dáríjì. Ìwọ ló bí o, ọjọ́ alẹ́ ẹ̀dẹ̀ ló sọ pé ò ní dáríjì yẹn. Kò sẹ́ni tó mọ ẹni tó máa sìn wọn. Ìwọ ló bí, Ọlọ́run ló fún ẹ lọ́mọ yẹn, ó ti ṣe ẹ̀ṣẹ̀, o ò lè sọ síta. Ọlọ́run tó wá fún ẹ ní ọmọ yẹn ló máa wá bẹ̀ pé kó wọnú ẹ, kó fún ẹ lẹ́mìí dárí, kó lè dáríjì ọmọ, torí wọ́n ló fún ẹ ní ọmọ yẹn, kó wá wọnú ọmọ yẹn fúnra rẹ̀, kó lè ní ẹ̀mí ìrònú pìwàdà pé, "Ah, I've offended my mom, mo ti ṣẹ̀ ìyá mi, jẹ́ kí n lọ bá ìyá mi, kí n bẹ̀ ìyá mi." Tí wọ́n bá ti gbàdúrà yẹn, tọ́lọ́run ti wọnú wọ, tó ti wọnú ọmọ yẹn, gbàtà wọn máa jókòó báyìí, ìfẹ́ yẹn á wá pọ̀ sí i. Mother's Day ń bọ̀. Gbogbo ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin ìyá tẹkọ̀ ìsọmọ yín, tẹ́ ń bínú sọmọ yín tẹ́lẹ̀ ní dáríjì, gbogbo yín ni mò ń sọ fún ní wákàtí ọ̀wọ̀ yìí. Kí Sunday tó dé, bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Ẹ fi aṣọ ẹbí lẹ̀ àti party, ẹ fà àwọn ọmọ yín mọ́ra, nítorí aṣọ ẹbí gbogbo tẹ́ kójọ yẹn, ìkan ló máa jẹ́ gbẹ̀yìn, ìkan ló máa jẹ́ gbẹ̀yìn. Ṣùgbọ́n àwọn ọmọ yìí, ọmọ ló ń deléde ni. Tí ọmọ ẹ bá ṣe dáadáa lójú ẹ̀mí ẹ, ìwọ náà wá rí pé èjìká ẹ, shoulder pad ẹ, òkè báyìí ló máa wà. Bí ò tiẹ̀ hàn, ìwọ mọ̀ pé shoulder pad ẹ wà lókè. Ṣùgbọ́n àwọn tó dẹ̀ kù díẹ̀ káàtó fún, ibi tí shoulder pad ẹ bá wà, ìwọ ló mọ ibi tí size yẹn wà. Ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká dáríjì ara wa, ẹ jẹ́ ká dáríjì àwọn ọmọ wa. Ẹ̀yin bàbá náà, tẹ̀yin àti ìyá tẹ́ni ẹ̀ ní bèrè ọmọ yẹn mọ́, ẹ̀yin méjèèjì lẹ́bi, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń ru ẹrù. Ẹ̀dá mi sọ, ẹ̀yin méjèèjì fún ara yín gan, ẹ̀ forgive ara yín. Gbàtẹ́ ẹ̀ bá forgive ọmọ tẹ́ ẹ bí láti inú yín, báyìí lè fẹ́ forgive ara àta? Ẹ forgive àwọn ọmọ yín. Ẹ jẹ́ ká tún ilé wa ṣe, ẹ jẹ́ ká dáríjì ra wa, ẹ jẹ́ ká yọ́nú síra wa. Abáyẹn tó ti ṣẹ̀ ọdún tó ti pẹ́, tó jẹ́ ń rù kiri lónìí, mo sọ fún ẹ ní orúkọ Jésù, sọ ẹrù yẹn kalẹ̀.
Àmín.
Pé ẹni yẹn bá sọ̀rọ̀, kó tó pè é, bá Ọlọ́run sọ̀rọ̀. Tó bá ti bá Ọlọ́run sọ̀rọ̀, wá just bí ìṣẹ́jú 5, bá Ọlọ́run sọ̀rọ̀. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run òtítọ́ àtòdodo, bá Ọlọ́run sọ̀rọ̀ níbi tó wà yẹn. Ẹrù tó ń rù kiri, ó ti pẹ́ tó ti ń rù ú, tó dẹ̀ ń pèdè pé láyéláyé ò ní dáríjì, ǹjọ́ wọn mọlẹ̀ tó máa mọ̀la? Kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ̀la. Ẹ má jẹ́ ká fẹ́ ara wa sínú, ẹ má jẹ́ ká gbogbo ẹrù. Ẹlòmíì tí ń ru ẹrù yìí, ó ń rù títí tí tó bá rí títà tó máa dá sọ̀rọ̀ ní tínú gbìdé, tó bá tún dúró sáàrin èèyàn á tún máa lérí. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká ṣèfẹ́ Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ lórí ìdáríjì, ó pọ̀ gan-an, ó pọ̀, ṣùgbọ́n àsìkò ni ò tó, kò sí. Ṣùgbọ́n mi ò tẹ̀ tún fẹ́ sọ kó pọ̀ jù, mi fẹ́ confuse yín. Mo fẹ́ kẹ́ mọ ohun tí mò ń sọ, ohun tí mò ń tẹnu mọ́ ni pé ẹ jẹ́ ká dáríjì ara wa, ẹ jẹ́ ká yọ́nú síra wa. Tó bá fẹ́ kí Ọlọ́run dáríjì ẹ̀, jẹ́ kí ìdáríjì ẹ̀ jẹ́ kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìwọ fúnra ara ẹ̀. Ìwọ fúnra ara ẹ̀ dáríjì ara ẹ̀. Ibi tó ti máa bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn. Tó bá ti dáríjì ara ẹ̀, wàá rí pé you feel sorry, ara ẹ̀ máa fúyẹ́, inú ẹ̀ máa dùn, ara ẹ̀ kàn máa fúyẹ́, ó máa kàn fúyẹ́ ni, because you be happy within. And tíyàn bá tínú èèyàn bá dùn láti inú wá, ojú la ti rí o. Bó o tiẹ̀ jẹun, tó o ti jẹun látàárọ̀, ṣùgbọ́n tínú ẹ̀ dùn, àwọn èèyàn tó bá rí ẹ̀wọ̀n, tó bá sọ fún wọn pé ebi ń pa wọ́n, máa kàn rẹ́rìn pé ebi ń pa àwọn tó dúró síwájú mi, nítorí pé inú ẹ̀ ó ti yọ́nú, ó ti sọ ẹrù, gbogbo ẹrù tó ti rù láti ọdún, ó ti sọ kalẹ̀. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ inú ilé, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ọkàn ara ẹ̀ fún ara ibi tó jókòó sí, tó ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Kọ́kọ́ dáríjì ara ẹ̀. Tó bá ti lè dáríjì ara ẹ̀, Ọlọ́run á wọnú ẹ̀, á fún ẹ ní ẹ̀mí ìdáríjì láti lè dáríjì ọmọlàkejì ẹ̀. Ìwọ náà tọ́ dẹ̀ ṣẹ̀, tọ́ ṣẹ̀, ẹlòmíì wọ́n ṣẹ̀ báyìí, ń tọ́ ṣe fún yẹn, ó kàn ń ru kiri ni. Nǹkan tó ń ṣe fún ẹ, gbé ẹjọ́ ẹ gbé fún Ọlọ́run. Má jẹ́ kí yẹn tún dènà àdúrà tiẹ̀, torí tó bá kọ̀ tó bá dáríjì ọmọlàkejì ẹ, ẹ̀yin méjèèjì lè jọ wà ní same position, ẹ̀yin méjèèjì lè jọ kúrò lójú kan. Tabarẹ́ni tó ń ṣẹ̀ tó ń pè é lénìí, jẹ́ kó tán nínú ẹ̀. Tabárí ìyá àbí bàbá tẹ́lẹ̀ ẹ̀ nígbà àwọn ọmọ yín sọ, ẹ pé àwọn ọmọ yín kílẹ̀ ẹ̀ní tó ṣú, kẹ́ ẹ tó sùn, ẹ pé àwọn ọmọ yín, nítorí pé ẹ̀ mọlẹ̀ tó máa mọ́ ọ̀la. Ọ̀rọ̀ ìdáríjì mo mú wá fún yín, mi ò fẹ́ kọ́rọ̀ pọ̀. Mo ti sọ fún yín, gbogbo ìgbà tí n bá wá bá yín, ṣókí lọ́bẹ̀ oge pẹ̀lú èmi àti yín, ṣókí ni, torí mo fẹ́ kẹ́ rí nǹkan kan dì mú nínú nǹkan tá a bá sọ. Ẹ jẹ́ ká dáríjì ara wa. Olúwa wọnú wa, Olúwa ò ní fi wá sílẹ̀, a ní ṣe lásán. Ọlọ́run á túbọ̀ máa darí gbogbo wa. Gbogbo ọmọ Ọlọ́run pátá, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká gba Ọlọ́run láyè, ẹ jẹ́ ká gba ẹ̀mí mọ́ láyè inú ayé wa. Torí ẹ̀yin náà á ti rí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ọlọ́run ń bínú lọ́wọ́ ni. Àwọn tó bá ń sin Ọlọ́run lótìtọ́ àtòdodo, wọ́n máa mọ̀ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó máa ṣẹlẹ̀, so ó ti wà ní Bíbélì. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run máa yè, ọmọ Ọlọ́run máa yè.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Ọlọ́run dẹ̀ mọ́ra ẹ̀, mo mọ́ra mi, mi ò mọ tẹ́ mi, inú mi mo mọ̀ bí ṣe wà yìí sìn. Mo máa ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn tó mọ̀ máa ń sọ, inú mi mo mọ̀, mi ìmọ̀ ní ọmọlàkejì mi. Ṣùgbọ́n tèmi ni pé kí Olúwa kó wọnú wa, kó ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká máa gbàdúrà fúnra wa, ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wa lọ́wọ́, ẹ jẹ́ ká máa béèrè ara wa, ẹ jẹ́ ká máa ràn ara wa lọ́wọ́. Mo fẹ́ fún yín ní sáàmù kan kẹ́ ẹ mú dání, gbogbo ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi pátá. Ìwọ tó tí kò mú ẹ lára kó máa ṣàánú, ìwọ tí kò mú ẹ lára pé kó tiẹ̀ help èèyàn, kó tiẹ̀ fún wọn ní owó tó kéré jù, owó tó téèyàn lè fi ro omi, kò mú ẹ lára, àti ìwọ tó lówó lọ́wọ́ tó ò tiẹ̀ lè báyàn pín inú ẹ̀, kò síbi tó ń gbé lọ. Mo fẹ́ fún yín sáàmù kan kẹgbọ́n ọ̀kọ̀tọ́ lọ, Ọlọ́run ló sọ, kì í ṣe mi mo kọ. Ẹ lọ sí Psalm 41, Psalm 41, màá kà jáde fún yín sí. Mo ti lérò pé mo máa sọ fún gbogbo ọmọ Ọlọ́run pátá, màá kàn ìtọ́lọ́run wọn mi, màá sọ fún yín. Tó bá dẹ̀ kù sí lọ́wọ́ kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, ṣùgbọ́n àdúrà mi ni pé kẹ́ gbọ́. Psalm 41, ìwọ tó bá ń ṣàánú, màá kà síta fún ẹ kó mu dání. Ó ní ìbùkún ni fún ẹni náà tó ń ro ti àwọn aláìní. Ìbùkún ni fún ẹni náà tó ń ro ti àwọn aláìní. Olúwa yóò gbà á ní ìgbà ìpọ́njú tiẹ̀. Ló bá tán. Kò èèyàn tẹ́ bá kà á, it's not confusing. Ọ̀rọ̀ náà wà straightforward. Olúwa Ọlọ́run ló ń sọ eléyìí o. Ó ní ìbùkún ni fún ẹni náà, ẹni tó ń ro ta láìní, ẹni tó ń ro tẹ́bi ń pa, ẹni tó ń ro ẹni tí ìyà ń jẹ, ẹni tó ń ro ẹni tí kò yíyẹ pé kò ṣe oore yẹn. Tó bá wà ní position láti ṣe é ṣe fún wọn, yìí tí Ọlọ́run tọ́lọ́run bá lè tó gbọ́wọ́ ẹ̀ ṣe wọ́n ṣe, o ò nídàá ti ṣe ní àṣehàn, torí ìbùkún ni fún ẹ. Òun kọjá lọ títí wọ́n béèrè owó lọ́wọ́ ẹ lásán, o kò ṣe é. Ǹjọ́ wọ́n mọ ẹni tó béèrè owó lọ́wọ́ ẹ̀? Ó mọ̀. Torí náà, nǹkan tí mo fẹ́ kẹ́ mú dání nìyẹn títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìbùkún ni fún ẹni náà tó ń ro ti aláìní, nítorí pé tó bá di ọjọ́ ìṣòro tiẹ̀, Ọlọ́run á gbà á, Ọlọ́run á yọ, Ọlọ́run á ṣẹ́gun fún, Ọlọ́run á gbèjà ẹ̀jà, nítorí pé nígbà gbogbo ló ń ro ti aláìní, nígbà gbogbo ló ń ṣàánú, nígbà gbogbo ló ń bo àṣírí ọmọlàkejì ẹ̀. Ẹ mú yẹn dání. Ẹ má gbàgbé, ẹ jẹ́ ká dáríjì ara wa, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìdáríjì. Ẹ má fìyàn sínú. Má ẹrù tó ti ń rúbọ̀ láti 2019 làwa ó ṣe ń ru ẹrù yẹn, olóòní dáríjì ẹni yẹn lẹ́nìí. Ẹ̀mí ni wọ́n ní kó dáríjì wọn. Ẹ̀yin òbí, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa, a máa ṣe Mother's Day. Mother's Day ọdún tó kọjá, Olúwa fún ẹ, o ò bọ́mọ ẹ sọ̀rọ̀, o ò béèrè ọmọ ẹ ò wá.
Olúwa tún fún ẹ lórí ọ̀fẹ́ ọdún yìí, ó tún dẹ̀mí ẹ̀ sí ní ẹlẹ́ni kí ilẹ̀ ọ̀la tó mọ́, kí Mother's Day yẹn tó dé, pé ọmọ ẹ, bá Ọlọ́run sọ̀rọ̀, pé ọmọ ẹ, ìwọ Ọlọ́run, ìwọ ló Ọlọ́run ló fún ẹ ní ọmọ yẹn. Kò sẹ́ni Ọlọ́run ò ní fún wa ní ọmọ tá ò ní lè bá sọ̀rọ̀. Pé àwọn ọmọ ẹ, má kàn ṣe Mother's Day tí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ń ṣe Mother's Day, wọn náà rẹ́rìn ní òòdẹ̀ ń bọ́ ọmọ ẹ sọ̀rọ̀, o ò tiẹ̀ ronú kan ọmọ ẹ rí, o ò gbàdúrà fún rí, onítorí ó ṣẹ̀ ẹ́. Dáríjì ọmọ ẹ lẹ́nìí, nítorí pé ọdún yìí kò sẹ́ni tó mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Ọlọ́run tún fún ẹ lórí torí ò ṣe ò rẹ́ni bá ẹ sọ, wọn ò lè bá ẹ sọ̀rọ̀, gbogbo wọn ò lè bá ẹ sọ̀rọ̀, wọ́n ti fi ẹ́ lẹ̀ kó máa bá a yí. Èmi bá ẹ sọ̀rọ̀ sí nítorí mi ò mọ̀ ẹ́, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ẹ́. Ọlọ́run tó ní ẹ̀mí ẹ̀, ó mọ̀ ẹ́, ó lẹ̀ tí wọ́n mi sí ẹ lẹ́yìn pé ọmọ ẹ, bá ọmọ ẹ sọ̀rọ̀, pé ọkọ ẹ bá sọ̀rọ̀, pé ìyàwó ẹ bá sọ̀rọ̀. Ó fi yín lẹ̀ pẹ̀lú àwọn ọmọ, bá sọ̀rọ̀, ṣe bó ṣe wà láyé, àwọn ọmọ ẹ lè ṣe dáadáa, kí ló tún fẹ́? Pé Olúwa fún gbogbo alẹ́ ní ìdáríjì.
Àmín Jésù.
Olúwa kọ́ gbogbo àmọ́ ṣe, àní ṣe lásán, ojú òní tì wá.
Àmín Jésù. Àmín.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ ẹ̀ta gbọ́ lẹ́nìí.
Ó ṣé Ọlọ́run.
Adúpẹ́ nítorí pé ní gbogbo ìgbà ló ń jẹ́ Ọlọ́run fún wa.
Ó ṣé Ọlọ́run.
Adúpẹ́ nítorí tí kò bá sí oore ọ̀fẹ́, níbo la bá wà lénìí? Oore ọ̀fẹ́ Ọlọ́run ni gbogbo wa rí gbà. Ọlọ́run á dúró tì wá, Olúwa ò ní fi wá sílẹ̀. Ẹ̀mí mọ́ Ọlọ́run á túbọ̀ máa darí wa. Gbogbo àwọn ọmọ wa pátá, Olúwa wọnú wọn lọ, àtàwọn tá a bí àtàwọn tí kì í ṣe ọmọ wa, ẹ̀mí máa wọnú àwọn ọmọ wa lọ. Gbogbo ẹ̀mí agídí, ẹ̀mí àìgbọràn, Ọlọ́run á lè jáde kúrò ní ayé àwọn ọmọ wa. Olúwa gbà àkóso àwọn ọmọ wa, lo àwọn ọmọ wa fún ògo rẹ̀. Mo gbàdúrà fún gbogbo àwọn tó fẹ́ ṣe ṣíṣe ní ọ̀sẹ̀, ní ọjọ́ ọ̀la yìí. Olúwa mọ́jọ́rò fún yín. Ojú yín á pé, ẹsẹ̀ yín á pèlè, gbogbo nǹkan ayọ̀ náà bá yín kalẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ṣíṣe, Olúwa dúró tì yín. Gbogbo ẹ̀yin tí tẹ́ ń ṣe birthday, tẹ́ ń ṣe ìyàwó, Olúwa wà pẹ̀lú yín. Mo kí Kúnlé Kẹ́hìndé Ògúnlẹ̀yẹ, ẹ ṣé, mo dúpẹ́, thank you for watching. Ọba Lolúwa Ṣèmílógo, thank you very much, good evening too. Ọlá Temple Aláṣepé, thank you for watching, ẹ ṣé, mo dúpẹ́. Alao Ridwan Awíṣẹ, ẹ ṣé, mo dúpẹ́. Ọmọlọ́lá Lọ́lá, thank you so much, you have always been a constant listener, thank you very much. Gbogbo ẹ̀yin tí mi bá lè dárúkọ, ẹ má bínú. Ẹ ṣé, mo dúpẹ́, kú ìfẹ́, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa live, thank you very very much. Ẹ bá wa share program yìí, ẹ lọ sórí YouTube, ẹ lọ subscribe, ẹ bá wa share, and kò dẹ̀ wá tán síbẹ̀ yẹn, ẹ wá sponsor wa lórí àwọn ètò. Ẹ wo gbogbo program tá à ń ṣe yìí, tí ọkàn yín, tí ẹ̀mí Ọlọ́run bá ní kẹ́ ẹ sponsor, ẹ pè nọ́mbà tí tẹ́ tún máa pè sí òun ní 07459353799. Tó bá jẹ́ outside Great Britain lẹ́wà, ẹ fi +44 sí. Ìwọ tó jẹ́ mobile hairdresser, ìwọ tó jẹ́ teacher tó máa ń kọ́ àwọn ọmọléèwé ní lesson, tó máa ń lọ káàkiri, pé Ìyá Ìbàdàn, wọn á bẹ̀ wò ó ṣe. Ẹ má sọ pé business kan ló kéré, wọn kì í advertise, ẹ má sọ bẹ́ẹ̀. Gbogbo ìlú tá a ti ń gbé, tó o bá sí advertisement, wọ́gbọ̀n ò ní mọ̀ pé ibìkan wà tán ti lè ṣe kánná. Gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jẹ́ ká jọ gbé Olúwa ga, ẹ jẹ́ ká jọ ránṣẹ́ Olúwa lọ́wọ́. Mi ní kẹ́ wá raṣọ ẹbí, mo ní kẹ́ wá gbé Olúwa ga ni. Ẹ wá fi nǹkan ọ̀ní yín gbé Olúwa ga. Ẹ̀yin ẹ ṣàpè nọ́mbà yẹn, 07459353799. Ìyá Ìbàdàn fúnra wọn náà máa gbé, wọn á bá yín wò ṣe nǹkan tó ẹ̀yin tẹ́ fẹ́ ṣèkórè. Ìjọ mímọ́, mo ké pè yín o, mo ń pè yín ní gbogbo ẹ̀yin ọmọ ìjọ pátá, ọmọ ìjọ mímọ́ lèmi náà, ẹ dìde, ẹ wá ṣe advertisement kórè yín. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, ẹ̀yin tẹ́ ń fi nǹkan, tẹ́ ń fi hall rent, Ìyá Ìbàdàn ń ṣe, wọ́n máa ń ṣe MC, wọ́n máa ń ṣe MC ìyàwó, wọ́n ṣe alága ní ìkórè, ní launching. Ẹ ṣàpè, ẹ pè nọ́mbà yẹn, 07459353799. Ẹ wá bá wa dòwò pọ̀, ẹ wá, ẹ wá, ẹ tiẹ̀ ẹ pè Ìyá Ìbàdàn, ẹ gbọ́n tó fẹ́ sọ̀nà. Olúwa ràn yín lọ́wọ́, Olúwa bò yín láṣìírí.
Olúwa á dúró tì yín. Gbogbo ohun tẹ́yin náà bá ń ṣe lórúkọ Jésù, ẹ̀mí máa lọ́wọ́ sí fún yín. Olúwa ò ní ṣe yín lẹ́yìn nìkan. Olúwa á dúró ti gbogbo wa. Olúwa á fọ̀nà hàn wá. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dálé iṣẹ́ lẹ̀, Ọlọ́run á gbà fún yín. Olúwa á pèsè fún yín. Olúwa á lànà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ìdí kan àbí kejì, ní orúkọ Jésù, ẹ̀mí á gbọ́ àdúrà yín. Ojú ò ní tì yín, ojú ò ní tì wá. Olúwa á dúró ti orí kọ̀ọ̀kan wa. À ń lọ sínú oṣù kẹrin ọdún. Ní orúkọ Jésù, Olúwa dẹ̀mí wá sí. Ayọ̀ àtàláfíà la fi wọnú oṣù náà. Ayọ̀ àtàláfíà la máa fi parí ìta wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Oṣù April á jẹ́ oṣù túra fún wa, á jẹ́ oṣù ṣẹ́gun, á jẹ́ oṣù àánú, á jẹ́ oṣù ìwòsàn, á jẹ́ oṣù túra. Ọ̀nà á là fún wa lórúkọ Jésù. Ọ̀nà á là forí kọ̀ọ̀kan wa. Bá àánú Ọlọ́run pàdé, àbá tèèyàn pàdé. Gbogbo ibi tá a bá rìn sí ní April, lórúkọ Jésù, a máa rí àmì Ọlọ́run ní orúkọ Jésù. Àti àwa àtàwọn ọmọ àti ọkọ àti aya wa, ní orúkọ Jésù, ẹ̀ máa dáàbò rẹ̀ bò wá. Ìjọ Ọlọ́run á máa gbèrú sí. Gbogbo àwọn tó ń sin Ọlọ́run ní òtítọ́ àti òdodo, ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ ò ní fi yín sílẹ̀. Olúwa ò ní dójú àdúrà tí wàá ní ṣe lásán. Gbogbo àwọn olùṣọ́ àgùntàn àtàwọn wòlíì Ọlọ́run ní òtítọ́ àti òdodo, ẹ má fòyà, ẹ má mikàn. Olúwa dúró tì yín. Olúwa ró yín ní agbára, ebi ò ní pa yín lórúkọ Jésù. Olúwa gbé yín lọ́wọ́ sókè. Ẹ lórúkọ Jésù, ẹ ní ṣiṣẹ́ ṣe. Ògo Ọlọ́run á túbọ̀ máa farahàn nínú ilé yín, nínú iṣẹ́ yín àti nínú ìjọ Ọlọ́run pẹ̀lú. Gbogbo àwa táwọn wá Ọlọ́run, à ń bá Ọlọ́run pàdé. Gbogbo wa pátá, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìgbèkùn, gbogbo àwọn ọmọ wa tó wà nínú ìgbèkùn tó ọmọ bọ́ ṣe máa jáde, Ọlọ́run tó jẹ́ kó wọ ọbẹ̀, lórúkọ Jésù, àwọn ọmọ ìjáde láyà tàlàáfíà. Gbogbo àwọn tó wà ní prison, lórúkọ Jésù, Olúwa á tún ayé yín ṣe. Ẹ̀ jáde níbẹ̀ wá sin Ọlọ́run lórúkọ Jésù. Olúwa á dúró tì wá. Ẹ mo gbàdúrà fún gbogbo ẹ̀yin mothers pátá lórúkọ Jésù, àmì ṣe lásán lórí àwọn ọmọ wa. Gbogbo orí ayọ̀ wọn aṣojú ẹ̀mí wa lórúkọ Jésù. A ti ṣọdún yìí pẹ̀lú àṣẹ tó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lórúkọ Jésù, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ nínú oṣù tó ń bọ̀ yìí ni a máa ṣe mọ̀ pé Jésù ọ̀sẹ̀ ìjìyà. Ẹ má gbàgbé, tó bá pe ẹ lọ́mọ Ọlọ́run, bá Jésù rìn. Bó ti bá rìn láti 10, 15 days ago, ṣe ọ̀sẹ̀ ìjìyà yẹn fi sínú ọkàn ẹ, jẹ́ kó mọ́ra. Ẹ fi ground rice sílẹ̀ for now, ẹ fi yán lẹ̀, fàmàlálẹ̀ àti gbẹ̀gìrì, ẹ fi lẹ̀ for now. Ọmọ Ọlọ́run, bá Jésù rìn. Olúwa ró yín ní agbára. Olúwa dúró tì wá. Olúwa ò ní fi wá sílẹ̀. Ìbílẹ̀ rédíò á máa gbèrú sí i lórúkọ Jésù. Mo sọ, mo ní igi tá a gbìn sẹ́bàá odò ni, ó di dandan kó so èso rẹ̀ ní orúkọ Jésù. Olúwa gbé wa lọ́wọ́ sókè. Olúwa bò wá láṣìírí. Olúwa gbá láàánú dìde fún wa. Gbogbo wa tá à ń ṣiṣẹ́ níbí pátá, ní orúkọ Jésù, ẹ̀ máa ṣẹnu iṣẹ́ wa. Ìjọba ọ̀run gbogbo wa ń lé lórúkọ Jésù, àjọ fìjọba ọ̀run ṣeré jẹ. Ojú òní tì wá. Ààbò Olúwa dájú. Nígbà tá ó pàdé ní orúkọ Jésù, á pàdé pẹ̀lú àtàlàáfíà. Tó náà mo fi ń sí abẹ́ ìṣe Olódùmarè. Ààbò Olúwa kó dájú. Jésù Olúwa wa. Ó dìgbà.